Tó bá ti yọ̀sùn, onígbàṣe gbá ṣíṣì ṣìbọ̀ ọ̀sùn.
Kílẹ̀ ń wá bàbá, kílẹ̀ ń wá bàbá. Ẹ máa bí ẹtún ìbílẹ̀ kan sí.
Má kàn ṣe ìmọ̀ kò dáa.
Ẹgbẹ́ mi lọ, ẹ̀wọ̀n eyín wọn, eyín wọn sì jóná. Àwọn bàbá dáadáa. Wọn ò ní kọjú mọ́ nǹkan tí wọ́n.
Lágbàlẹ̀ mo ti rí níwà rẹ sí rí.
Wọn ò kọjú mọ́ nǹkan tí wọ́n bá ń wà kiri.
Àtẹ̀pẹ́ ìtòrí. Àtẹ̀pẹ́ ìtì àgbà. Ọ̀tọ́dé.
Kílẹ̀ tún wá.
Ọ̀tọ́dé.
Kílẹ̀ tún wá.
Ọ̀dà mi ojú kò ní.
Bàbá, ẹ má ti dára yín láàmú ẹ. Kí ni sẹ́yìn lẹ lọ sùn?
Fúnkẹ́!
Ẹ̀gbọ́n ọ̀tí.
Fúnkẹ́!
Ṣé bàbá tẹ̀yìn ló sì tẹ̀sí sí báyìí?
Hey! Ayé mi, tèmi bá mi.
Ṣé mo jọmọ yahoo? Èmi ò mọ SARS, SARS tèmi mọ̀ ìsásùn ní bíi.
Òní fi ṣe bàbá mi lọ. Bọ́tù gbẹ́nà lọ́tọ́ di òtí rí nǹkankan.
Bàbá, ẹ dákun.
Ṣe rọ mí tọ́lẹ̀.
Bàbá, ẹ dákun. Èyí tí mo wà ní rú ju, ìdí rú ju. Bàbá, ẹ dákun. Ìdí rú ju.
Yín gbọ́ gbàgbọ́ o.
Bàbá, ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun, ẹ má gbà mí. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun.